Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you'll be notified for more upcoming videos. And in the comment section, please, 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 no derogative comments. Thanks all.
Sọ pé lọ́dún tá wà yí Olúwa.
Right, thank you very much. Distinguished guests, ladies and gentlemen, I want to say you are all welcome to this gathering. We welcome you all on behalf of the family of our late mother in his mother in Celestia, Olufiola Ajose May Fajuke, alias Mama Ijesha. We are saying we love you for being here, for showing love, for bringing up here this wonderful musician. I will call him Ambassador Dari Floto. He has been doing this every decade and still continuing once and well. And I want to say God bless you all for being here. On behalf of all the family, we are saying thank you. And I welcome all the members of the Kenya Club, Lagos, Nigeria. You are all welcome. God bless you. The club will never run down. You will still be waxing stronger and stronger and stronger. And all friends, well wishes, relatives, everyone, all friends from diaspora, from London, America, Canada, from California. I want to say you are all welcome. God bless you. Èmi lèmi jẹ́ ní abẹ lọ́wọ́ ẹ̀.
A tún ti bẹ̀rẹ̀ òde mi.
Wọ́n ní màmá wa
Ọ̀rẹ́ mi ti wọ online. Daddy wà ń bí.
tí a mọ̀ sí Ìyá Ìjẹ̀ṣà.
Wọ́n wà ń bí. Tóbi náà wà ń bí.
Along the line, àwọn ọmọ dáadáa tí ìyá wa bí wọ́n wálé láti rìn lọ.
Omi náà wà níbí.
Ṣó pé ìyá ìyá everyone together,
Ọ̀rẹ́ mi mi Nàìjíríà náà ń pè mí.
one and I to celebrate a good morning.
Àwọn wà ní o tá à ń ṣe fàájì wa.
That's why we all here. MC Banky Show all the way from Faaji, 106.5 FM, a reputed radio station in Lagos, Nigeria. After run now, Move faster to make sure the event goes fine with Gary Floto, the music man, the music machine himself, that has gone far near to do his musical career.
Nàìjíríà. Ẹni bàbá no. Bàbá yẹn ní Wọ́n máa mú wa. Ẹ̀yọ́ kan mú wa nù.
God bless you all. Ẹ ṣé Chief Ikotun, God bless you, sir.
Ibi la wà. You can see my àwọn guest mi lélẹ̀.
Ikotun, I know you're from Lagos.
Wúrà. Àwọn guest mi lélẹ̀. You can see my guest. Àwọn guest mi lélẹ̀. Olúọdẹ of Sako. Oh, mo
I know Ikotun is from Lagos State, and Lagosian, the great one. Wọn ò kì í ṣe àtọ̀húnrìnwá.
You can see bọ̀dá Àdìsá is here. The honourable Àdìsá is here.
I will say congratulations.
Èmi náà wà.
I will say God bless you. Torí pé
Ọ̀rẹ́ mi Yumi Ìsìgbàgbé.
àdán tó ṣe dáadáa tí gbogbo ẹbí tọ́ka sí pé ah ó yàtọ̀.
Ilẹ̀ máa ṣú máa tó dé. Fàájì tá a ṣe lájílé ṣe lánàá. Aago 10 la
Ìjẹ́ tí wọ́n ń jẹ́ àná dáadáa kò ní tán lára yín.
Tí ò bá yá ajọ́ mo nílùú ni.
Aláàjì kò tún
Wọ́n fẹ́ lè fo orò sí wa ní fìdí lánàá.
èyí tí ayé fi ń ṣe kíni tí wọ́n fi ń fẹ́ yín kò ní tán lára yín.
A ṣe fàájì
Ẹ wá ní dẹni àná.
lájílé tẹ lánàá.
Ẹ màmá wa
A tún ti wá.
ọmọ onímàmá tó lé.
A tún ti wá bò mí ilé mi. Èkó la wà báyìí. Fàájì ni. Kí ló kà wá?
Bàbá wa péjú.
Jẹ́jẹ́ jẹ́jẹ́ ẹ morúkọ mi.
Fájùkẹ́.
Ẹ morúkọ mi. Ìyá jẹ́ ìyá ìyá jẹ́jẹ́ láyé gbà jẹ́jẹ́.
Ọmọ wọn ní Ìjẹ̀ṣà.
Mo fẹ́ enjoy life mi.
Oh, okay.
Ah,
Àjọ pàdé mo.
Tí wọ́n máa fi pé 60 years.
Aya wọn lùjẹ̀ṣà.
Mo fẹ́ enjoy
Oko òye. Mọ́mì, ṣé ẹ jẹ́ kí n ṣe mọ́mì nǹkan tí ẹ ń wò ní pé ẹ kì í ṣọmọ wọn ní Ìjẹ̀ṣà. Aya wọn ní Ìjẹ̀ṣà ẹ ti di Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà tó bá wà ní ọmọ yín náà lókè. Ẹ̀yin ọmọ Iléṣà, ọmọ yín náà. Ẹ ní wọlé, ẹ ní dẹ́ni àná.
Evelyn,
Ẹ gbọ́ ìyàwó tí ẹ ti fẹ́ ṣé kò kí ń ṣe ọmọ ìlú yín?
Ọ̀rẹ́ mi Stella Bakari, sorry.
Mọ́mì, àwọn Ìjẹ̀ṣà ti rà yín pa.
Ayé tá à ń jẹ́
Ọlọ́run, mọ́mì wọ́n ti rà yín pa. Ìjẹ̀ṣà ló ní Ìjẹ̀ṣà ló máa gbọ́ sí. Wọ́n ti sọ wọ́n tọ́ mọ́mì. Wọ́n ti sọ wọ́n tọ́ mọ́mì. Àfi tẹ bá kò fẹ́ máa yọ̀ sí wọn lọ́rùn ló kù. Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ wọ́n tán. Ìjẹ̀ṣà ló ní ibẹ̀ lẹ́ máa lọ 120, 130, 140, 150, 160 sí. Bẹ́ẹ̀ ni àwọn Ìjẹ̀ṣà ló máa lò yín tó.
My godfather wọ́n ṣe bẹ̀rẹ̀.
Àti Elizabeth owó ni wọ́n rẹ́rìn. Owó tó ní ẹgbẹ́ oṣù àwọn náà ṣé mo gbọ́ náà? Má Partially Ọ̀ṣun wo gbọ́ngàn?
Ẹ ṣe sà.
Ẹ̀rí ẹ̀gbọ́n bàbá Fájú.
Ìkirè, Iléṣà, ọ̀pọ̀ ìyé ó lọ ó dàbí pé àwọn Iléṣà ni wọ́n dominate party. Ó lè ẹ̀yin ọmọ Èkó jẹ́ wọn gbọ́ ọmọ yìí ní ọmọ Èkó. Ẹ̀yin ọmọ Èkó náà.
Ojoojúmọ́ ni mo fọ́lá wọn.
Àwa rèé. Ẹ̀yin ọmọ Èkó náà. Àwa rèé. Àwa I love you. Ó lọ gbogbo àwọn méjì. Àwa. Èkó ní bàjẹ́ o. All right, thank you very much. Àwọn tá a bá fẹ́ kí Èkó bàjẹ́ ní àsanwó orí wa débi kí Èkó lè máa lọ dáadáa. God bless you. Ìjọ náà máa bẹ̀rẹ̀ ní pẹrẹwu báyìí. Dáre Flọ́tò music machine ló wà nílé. Àmọ́ nǹkan tó ń lò. Tẹ́ ẹ bá ní kó kọrin 24 hours.
Láti 6 a.m. di 12 a.m.
Sit down.
Ìyẹn lóru ó máa máa kọrin lọ àmọ́ nǹkan tó ń lò. Ọlọ́run ẹ̀yin tẹ́ pé Dáre Flótò lẹ́nu ẹ̀ṣẹ̀ olórin náà.
Ma ẹ o
Mo lè tún sọ pé ìjẹ́ tún ní dáadáa ṣe níwájú. Bí kẹfẹ́ ṣòkú àgbà, ẹ fẹ́ ṣe ìyàwó, ẹ fẹ́ sílé, ẹ fẹ́ kó mọ,
Ẹ o godmother tèmi. My godmother.
ẹ fẹ́ ṣe engagement bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tẹ́ ẹ bá ti ní Dáre Flótò, kò sóni tí ò lè kọ.
Mama láṣọ òkè.
Àwọn yàtọ̀ sí olórin tó máa máa kọrin ìyàwó níbi òkú. Wọ́n yàtọ̀ sí olórin tó máa máa kọrin òkú níbi ìyàwó ó ti ṣẹlẹ̀ rí.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni àmọ́ bóyá ọjọ́ ló dalẹ̀ fún àwọn yẹn. Bẹ́ẹ̀ ni.
Tó bá ti ṣàṣòkè lọ́dọ̀ àwọn yẹn, ó máa ó tí ó sọ fáwọn.
Orúkọ wọn ń pè yìí.
Ọ̀rọ̀ àwọn bíìsì wọn. Wọ́n tó máa.
Bẹ́ẹ̀ ni. Mo kí barrister ọmọ ìwé ọmọ ilé ní barrister ti ṣe record.
Ìyá àdá lómi kìíní náà.
Ọmọ ìwé
Irọ́ oyè fẹ́ wọn red one.
I recognize your presence.
Yeah.
Bless you. Mo lè kí màmá wa ọ̀gá ọlọ́pàá yányán ní gbogbo òjòlú gbọ́dọ̀ tọ́lọ̀ ń gbà I will never go there.
Number 9 ní sísè ẹ̀. Ọ̀jẹ̀ ìjọba sọ lówó. Yà lọ.
More promotion ma. Mo ń sọ̀rọ̀ nípa CSP Elizabeth Ọ̀pádọ́là. Àwọn kan ní ọ̀pá dọ́là, ọ̀pá dọ́là, ọ̀pá pounds, ọ̀pá euro, ọ̀pá yen. Bẹ́ẹ̀ ni mo kí wọn pé wọ́n káàbọ̀ sáàrin wa. Kẹ́lẹ̀ mọ̀ pé party wa yìí save. Party wa yìí save bá wọn náà, ṣùgbọ́n problem tó máa ń bẹ̀ ni pé tí ọlọ́pàá ò lè detect yẹn gbogbo ni pé èyí tí wọ́n lè jí mistakenly ni wọ́n lè jí ọkọ yín. Tí ọkọ yín ò bá tí pé 70, tí wọ́n bá fẹ́ lọ tọ̀, ẹ tẹ̀lé wọn lọ, kájọ lọ tọ̀.
Ok, èmi náà
Ẹ lè padà lọ délé. Kó dọ̀là Fóònù wọn tó bá ní access fóònù wọn.
Ẹ máa ń bó tẹ̀lé ọkọ mi lọ tọ̀.
Tí wọ́n bá fẹ́ lọ tọ̀ ẹjọ́ lọ tọ̀, tí wọ́n bá jọ ń gbà lọ pọ̀. Bọ̀ tó bá ti pé 70, 80, ẹ fi wọ́n lọ ní kọ́ lọ́kọ́ tó kò sí wàhálà.
Ẹ̀yàn lábàá.
Ọlọ́run. Bẹ́ẹ̀ni. Ṣẹ̀rí yẹn kò sí ní kí àwọn ọlọ́pàá wọn ò rí nǹkan kan ṣe. Àbí ẹni kan ṣe sí ẹ mọ́ mi. Ṣẹ̀gbọ́n wọ́n lọ́wọ́ ló ń gbé ṣe. Ṣùgbọ́n níbi ìpẹ́lẹ̀ fi nǹkan yín sí orí tébù ẹ wá wá tì kò lè ṣẹlẹ̀. Mélòó ni wá security bíi tight bàjẹ́. Gbogbo àwọn táwọn àǹkárá security wà ní wa tẹ́lẹ̀ Ọlọ́run.
Ah.
Ẹnìkan máa máa ṣeré.
Jẹ́ kó mú ẹ.
Ẹjọ́ máa mú. Ẹ má jẹ́ kí n fi àkókò ṣòfò rárá. We are going to start the dance.
Ẹnu pọ̀.
Now, as we invite
Bó ṣe wà yẹn.
all the friends
Bó bá mú tán, wọ́n á ṣẹlẹ̀.
to come and dance. All right, wọ́n ní ká ṣe báyìí. Ẹ wo ẹni tí inú ẹ̀ bá mọ́ ẹ̀ tí ọkọ ẹ̀ dẹ̀ funfun
Bẹ́ẹ̀ tí kò lè manage.
ẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kí wọ́n wá fi àdúrà ìṣẹ́jú 5 máa fi ṣí gbogbo ẹ̀ kó máa lọ kó bá.
Wàá mú mi jẹun ṣé bẹ́ẹ̀ bù.
Ẹ wo mistake kan ṣẹlẹ̀, ẹni tí inú ẹ̀ bá mọ́ ẹ̀ tó fẹ́ ṣàdúrà kọ́ máa bọ̀. Along the line, mistake kan ṣẹlẹ̀ lọ́dún kan nígbà tó lọ ṣe MC tó lọ master event kan, àwọn ọ̀gá wa tí wọ́n master event, bí wọ́n ṣe fẹ́ yọ handkerchief jáde pé ẹni tí kò ẹ̀ mọ́ bí handkerchief yìí, handkerchief red ni wọ́n mú jáde, wọ́n sáré gba padà sápò.
Ẹ lọ́lá.
Tó bá dàbí ti irú tọjọ́ yẹn, ẹni tí inú ẹ̀ mọ́ ẹ̀ tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run tó lè ṣàdúrà kí ibi kó wà under grace God Almighty, ẹ jẹ́ kí ẹnìyẹn máa bọ̀. Kò sẹ́ni tá a lè pàpè báyìí. Ẹni tó bá nínú funfun àti àyà funfun kí wọ́n wá sáré bá wa ṣí bí.
Àǹtí, ẹ bá fa àǹtí yẹn. Ẹ jọ máa láti ẹ̀ sí bá mi fúnra ẹ̀.
Ìyá jẹ́jẹ́ láyé ń fẹ́ o. Orúkọ mi tuntun yìí.
All right, Pastor Timmy Fadúkẹ́.
Mi ò gbọ́dọ̀ mi ò gbọ́dọ̀ jójó gbùrùgbùrù.
Ibi tí a bá wà, ẹ máa bọ̀ wá ṣe opening prayer yìí láàrin 5 minutes kí gbogbo ẹ̀ máa wá sí ọ̀tà yìí lọ.
Gbọ́dọ̀ sọ̀rọ̀ jù. Mi ò gbọ́dọ̀ rẹ́rìn jù.
Pastor Timmy Fadúkẹ́, can we have you in another 5 minutes for the opening prayer?
Mi ò gbọ́dọ̀ máa pariwo. Mo everything mi gbọ́dọ̀ jẹ́jẹ́ jẹ́ ń sìn.
Ẹ bá mi pàtẹ́wọ́ fún Pastor Timmy Fadúkẹ́ bí wọ́n ṣe ń bọ̀. Ẹ bá pàtẹ́wọ́ fún, please, a round of applause for him.
Olúfẹ́mi Fádípẹ̀, same to you, sir.
While we remove our caps, ẹ jẹ́ ká ṣí fìlà wa, ẹ̀yin obìnrin, ẹ má ṣí gèlè o, ẹ má ṣí gèlè.
Party ṣe bẹ̀rẹ̀ ní pẹrẹwu ni. Hallelujah.
Let somebody shout hallelujah. Father, I want to thank you. We bless your holy name. We thank you, Lord, for what you have done since the beginning of this world. Father, we are committing you to your hand now. Lord, have your way. In the name of Jesus. As we continue with this program, Lord, continue with us. In the name of Jesus. Let there be no trouble, let there be no confusion. And at the end of everything, let your name be glorified. In the name of Jesus. The musician, I bless you. In the name of Jesus. Receive strength in the name of Jesus. And the MC, I bless you. In the name of Jesus. Amen. Let somebody shout hallelujah.
Hallelujah, Pastor.
A round of applause for Pastor Timmy Faduke. Thank you, sir. More blessing for me. Because today is my birthday. Bẹ́ẹ̀ ni iṣẹ́ lògùn iṣẹ́ ló jẹ́ wà ní lónìí. Èyí tí wọ́n mọ̀ mí mọ́ ni mo ń ṣe yìí. Daddy wa tún wá bless mi mú àwọn blessing tó ti ń wọlé, prayer lóríṣiríṣi, text messages. Ẹ àwọn kan tún pè, wọ́n tún bless, wọ́n tún send account number ẹ̀dá ṣe sí wa. Mo tún ní blessing. Wọ́n lówó tó lówó mi tí ìdí mọ́tò pẹ̀lú bí gbogbo ṣe lọ, mo tún wá ṣiṣẹ́ lónìí ọjọ́ méje. Kò ṣe nínú Nàìjíríà jẹ́ wà ní wọ́n ní mo gbọ́dọ̀ kò sí lélẹ́yìn tó pè é. Ẹ ti máa fi ṣókó lọ́wọ́ wà lákọ̀ọ́lẹ̀ lẹ́yìn tó IT. Ẹ pẹ̀lú pé máa bọ̀ sí tó má lè débi láàrin 30 minutes kó wá múṣẹ́ tó bá ṣe gbà. Mò ń pọ̀ sí ọ̀kadà ní máa ní. Mo lè make sure pé mo lè ní tẹ̀lé náà lójú níbẹ̀. Ẹ bá mi lò wá lọ bí àpò ìrámọ̀ tó ẹ bá lò wá lọ bí dáadáa.
Sallallahu alaihi wasallam.
Ẹ ṣé o. Ẹ bá mi ní Ọlọ́run lógo.
Ògo, go, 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 go.
Ọ̀rọ̀ ẹgbẹ́ ṣe gan. Ìbànújẹ́ ò ní kọ́ yìí. All right, Ambassador Dare Floto, let's have you why evangelist ló pè wọ́n. Sá wọ́n ní evangelist wọ́n fi kú. Ṣé o ti gbọ́ wọ́n ní ẹ wàá wà òkè bàbá rẹ̀? Okay. Without wasting much more time, Dr. Faduke and Mrs. Teju Faduke will come and dance with friends, well wishes, relatives, everyone. The dance has been organized.
Àwọn ọmọ mi rè.
Why they come with the friends,
Báwo ni? Báwo ni?
all Goshen land should get ready after the dance. Lẹ́yìn tí àwọn ọ̀rẹ́ bá ti wá bá wọn jó báyìí, káwọn Goshen land kọ́ máa múra sílẹ̀. Ẹ ṣe ètò ní o. Àwọn tí a bá ti pè é ká ní sùúrù, gbogbo ọmọ ẹgbẹ́ o, àtòrí o. Bẹ́ẹ̀ ni Fájúkẹ́ family náà ṣe máa jó, Ìkẹjà club members wọ́n sì máa jó, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ ṣe.
Ọmọ mi ló wọ́n á máa bọ̀ jàre. Ẹ tí mò ń ṣe láì. Ọmọ olóríire. Òkè ní agbo tí wọ́n wà. Ó wá rí mi bí ó ní kó wá kí. Àwọn ọmọ olóríire. Àwọn fúnṣọ́ dídá wa nìyẹn. Ní Nàìjíríà, ìyẹ́lẹ̀ lẹ́ máa pè. Àwọn ọmọ yúùtù yẹn, àwọn náà máa bá wa ṣe.
Ajílété àjẹ̀dí láti Ajílété. Àbí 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 ojú àbá mi. Ọlọ́run á pọ́n ilé. Ẹ rántí ọmọ kan báyìí tó mú ẹ̀yàn kan wá láti Ṣàgámù tó bá mi àjà tó pọ̀ gan. Plumber bọ́ọ̀lù tó ṣe bọ́ọ̀ ẹ̀ ẹ ti mọ̀ sí. Akíntàndé. Ẹniọlá tó ti gbóúnjẹ wa. Ọtí dáadé máa ń lọ. Méjì tèmi. Àwọn ọ̀kadà gbọ́dọ̀ wọ́n fi bàbá ìfọwọ́kì ó ti padà bọ̀.
Òkú ẹ̀ tí ó dé. Ẹnì kan ọ̀nà mi ọmọ sírí. Túndé ọlọ́lọ́dẹ́ mo kí ẹ sílẹ̀. Jọ̀wọ́ má ṣe nínú sídáyé tuntun. Ìgbà tí àti pè mí, mo wà ní London, wọ́n sọ pé àbùlá ti kú. Gbogbo capital times ẹ̀ Túndé ọlọ́mọdé ẹkú ẹkú ẹ. Aláṣẹ tó sì wà Túndé Túndé. Bàbá ṣèyí Túndé.
Àwọn eléyìí bọ́ọ̀lù náà máa ń wò jù. Ìfẹ́ ìtiẹ̀ tí wọ́n ń gbá bọ́ọ̀lù. Mo ní dá ilé ògbó tó ìṣe bọ́ọ̀lù yẹn ló máa wò.
Ẹ ṣe lọ. Báyìí ẹ jẹ́ kí gbogbo àwọn Goshenland, ẹ jẹ́ kí wọ́n máa bọ̀ láti wá bá celebrant àti ọkọ̀ wọn jó ẹgbẹ́ ìgbẹ́.
Okay, Goshen Land.
Gbogbo Goshenland.
Ibi lára Goshen Land.
Goshenland.
Àbí Gucci Land.
Ẹ má bẹ̀rù Goshenland. Ilẹ̀ Goshen.
Àbí Gucci Land náà.
Ẹni tí ilẹ̀ Goshen ẹ má bínú.
Ẹ̀yin tó ṣe yìí, ẹ̀yin tó ṣe ẹ̀kọ́ Amẹ́ríkà ẹ̀kọ́ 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 ẹ̀fẹ́ ṣe wọ́n yẹn lẹ́nu kú ṣe kú ṣe. Gbogbo Goshen Plaza òṣèlú gbẹ́yà.
Ah,
Ìjọ ti yá ọ, àwọn ọmọ àdúgbò mi nìyẹn, àwọn tí kò ṣe lọ́dọ́dọ́.
ìyá tí ò lè máa bọ́ọ̀lù mọ́ mi. Ẹ̀ máa fi tán. Àwọn ọmọ wọn ẹ fẹ́ jẹun.
Aláṣẹ Goshen Plaza ògbẹ́ni kẹ́mi. Ọ̀túnba ayé mo bá rọ̀ ní Yẹmí. Ọlọ́run ló sọ̀rọ̀, mo dúpẹ́ ìròyìn tí wọ́n rò sí ìṣẹ́.
Ń ṣẹlẹ̀ kò yé mi. Kí ló bá ẹgbẹ́ lọ mójú ẹlẹ́gbẹ̀ẹ́ yìí? Kí ló fi máa ń. Wọ́n máa jáde wá bá yín ewé lógún ẹgbẹgbẹ àbí lẹ́gbẹ̀gbẹ́. Grandma Mọ̀súrà, mo kí yín mọ́mì. Akọni lára ẹgbẹ́ tí òbí ló bá lọ́jẹ́. Lọ́sàn láyé mi. Yé ìjọ ṣẹ́gun rẹ̀, ọmọ ṣẹ́gun ní yọ̀yọ̀yọ̀. Èmi ti rójú rere rẹ̀. Ògùnà ló ti ṣẹ́gun fún ẹ. Àdúrà tí ó gbà. Bàbá ti fún wọn ní àṣẹ Jésù. Mo sì mọ̀ wípé wọ́n lè sì yọ yọ̀dọ̀. Tòun tó gbàgbọ́ wọ́n bọ́ nìyẹn. Ọmọ ńlá ló ló bẹ̀rù ló.